Ìgbà lásán ìgbàlẹ̀wù ìgbàlódéré kókò nílé Ìlọrin. Ọ̀rọ̀ àgbà fún tèní onímọ̀pẹ̀ ní asán nú asán, òfo nínú òfo, vanity upon vanity, all is vanity. Òmùlẹ̀mọ́fọ́ láyé. Àwọn òǹwòye kan filé ayé wé kíní tá a máa wò lójú sánmọ̀ tọkọ̀ bá ń drive lọ l'express tàbí tó bá wà ní desert tó ń wò bí ẹni pé ọkàn wájú ọkàn wájú tí ó tẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́ bí omi tó máa wò lọ à ń pè é ná ẹ máa wò lọ báyìí bí ìjì bí ìjì àádà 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 èmi tí ò ní dọ̀la yọ mọ bá wọn dámọ̀ràn oṣù 6. Ẹ bí ẹ Tinubu bá kú òun bẹ̀ tán ẹ ya 2027, ẹ já mọ̀ wẹ́n tí ó tún bọ́ bẹ̀ lẹ́yìn eléyùn. Ọ̀yọ́ State wa yìí ta lágbè sí o lẹ́yìn Ṣèyí Mákindé wa wá ń ṣe é lọ, ta ni ó wà ní house, ta ni ó wà ní kinní kan. Ẹ̀mí tí ò ní dọ̀la ti ń dóṣù 6. Jagaban ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó kú nìbàdàn, tí wọ́n bá sọ fún un wípé 2027 ò ní sojú ẹ̀, yóò pé kó ń tọ̀ ń tú dànù. Mo sọ̀rọ̀ kan jò ní ọ̀dà bí ìsọkúsọ lójú àwọn èèyàn. Mo ní níbi wọ́n ti ń launch ìwé Babangida, gbogbo àwọn tó fà wá ẹ̀yìn pátá ni wọ́n wà nù hall ńbẹ̀. Mo ní ẹ wá wò ó, ẹ wá wo gbogbo wọn bí wọ́n ṣe wà láìtẹ́bù, gbogbo àwọn tó wà láìtẹ́bù yẹn, ẹ mú ọjọ́ tí wọ́n ṣe launch yẹn, tó bá dogójì ọdún, ẹ̀yin ò ní kú, èmi ò ní kú. Mo ní ẹ béèrè gbogbo wọn. Àyíntẹ́mí ẹ̀ bá lọ́ra jù ní ọ wà lórí pé ah, bàbá ò lè jáde mọ́. Láyé ìjọba Shehu Shagari 1979, jẹ́ ìrántí Shagari ló di president 1979. Ẹni kí ni calculation mi níjọ́ tí Babangida sọ wípé MKO ló wọlé, àwọn ọmọọmọ gbéjọba ó di 32 years tí Abiola tó wọlé tí wọn ò gbé wọn, èyí sì sọmọ 20 ọdún jọ náà. Ó kéré pin, èyí tó kéré jù nù wọn ti tọmọ ọdún 25 jọ́ tí wọn ò gbéjọba Fábíọ́lá. Tójú orí ẹ̀ kéré jù yọ wà bí 25, 30 years. Ẹ wá fi 30 ọdún àtọdún 2, ẹ wá fogójì ọdún kún ní Nàìjíríà tá a wà. Ẹbí èèyàn bá wọ 100, tó bá wọ 100 years, yóò tún máa bẹ lọ́ọ̀ ni pé ẹ bá pé bàbá Ọlọ́run jẹ́ mi yóò gún àní ẹ mọ̀ wí bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run jẹ́ agúnlẹ̀ rẹ ni. Nígbà lú ọ̀dà àwọn òyìnbó yìí fẹ́ kú. Kódà tí wọ́n bá sọ fún un pé bàbá, oṣù tí ń bọ̀ lẹ́kú, ojú ọmọ ró. Èmi tó bá kú bí ọdún 3 tí ó kú, tí wọ́n bá sọ fún gbogbo ohun tí ó jẹ rí ní gbogbo ohun tí ó mọ̀ jẹ pátá, tí ó jẹ rí pátá ní ọ̀fẹ́ jẹ. Ń gbòó ṣe pé bí ìgbádùn kéèyàn tó lọ 100 ń bí ayé ò ti sú yìí. Mélòó ló kù nù wọn? Mélòó ló wà lórí ilẹ̀ ayé? Tó bá wà lórí ilẹ̀ ayé, wọ́n sọ pé bàbá wà nílé, kò lè jáde mọ́ ni. Ẹ tún wá lọ gbé fídíò yẹn. Inú mi dùn pé íńtánẹ́ẹ̀tì kì í gbàgbé ọ̀rọ̀. A tún wá jọ lọ wo íńtánẹ́ẹ̀tì yẹn, a tún wá wò. Léèyàn náà wá la wá káyé mọ́ yà. Alẹ́ lòmíì ní bílíọ̀nù ní báńkì. Yẹn bá sì béèrè pé kí ni ó fi ọ̀sà ń kó jọ náà ni. Ìwọ ò fi àwọn tí mo fẹ́ kà jáde ò fi sàrí kọ́gbọ́n ni. Láyé ìjọba Ṣàgàrí, Ṣàgàrí ló ṣe president, ó ti kú. Dr. Alex Ekwueme, òun ní gbákejì ẹ̀, ó ti kú. Joseph Waya, òun ní senate president ńjọ́ náà, ó ti lọ. Dr. Olúṣọlá Sàràkí, òun ní senate leader ńjọ́ náà, kò sí mọ́, ó ti kú. Ẹ̀ńtọ́ jẹ́ speaker ńjọ́ náà, Edwin Ima Ezeoke, ó ti lọ. Wá kà á nínú àwọn ìpínlẹ̀ 19 Nàìjíríà jọ́ náà, 19 states là ń operate láyé Ṣàgàrí. Abubakar Balarabe Musa olójẹ́ gómìnà Kaduna, ó ti kú báyìí. Abubakar Bade ti Gongola, ó ti kú. Abubakar Rimi ti Kano, gómìnà jọ́nà, ó ti kú. Abubakar Tatari Ali, Bauchi State, ó náà ti kú. Adamu Ata tó wà ní Kwara ní gómìnà Kwara ńjọ́nà, ó ti kú. Ambrose Alli, ó ní gómìnà Bendel State, ó ti kú. Akpaku ló wà ní Benue State, ó ti kú. Awa Ibrahim ló wà ní Niger State, sì wà láàyè, very lucky man. Ẹyọ kan nù gómìnà bíi 10 tí mo ti kàkà nínú àwọn tí wọ́n jọ ṣèjọba àti Ṣàgàrí. Bọ́lá Ìgè jọ́nà ńkọ́? Ó ti kú. Bísí Ọ̀nàbànjọ lóògùn, ó ti kú. Clement Isong ti Cross River, ó ti kú. Jimmy Nwobodo, ó ní lucky, ó wà láàyè. Lateef Jákàndé ńkọ́? Ó ti kú. Melford Okilo ti Rivers State, ó ti kú. Bàbá Ajásin Londo, ó ti kú. Mohammed Goni ti Borno State jọ́nà, ó ti kú. Samuel Bakwe, Imo State jọ́nà, ó ti kú. Shehu Kangiwa, òun tiẹ̀ tètè kú, ó ṣubú lórí ẹṣin níbi títí ń gbá polo. Gómìnà Sokoto, ń ò lè gbàgbé ńgbà yẹn, àwa wà níléèwé. Solomon Lar ti Plateau State, ó ti kú. Gbogbo tí mo wá kà yìí, ayé Ṣàgàrí sígbà tí mò ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ 44 years ago. Nínú gbogbo àwọn alágbára tí mo kà á lẹ̀ yẹn pátá, ẹyọ méjì ló kù lókè èèpẹ̀. Ìtàn ìgbésí ayé ni mò ń kà á fún ọ. This is the story of life.
Gbogbo wọn ńgbà tánà bí ọ̀rọ̀ ọgbọ́n dá sí kú, ọgbọ́n wo làwọn dá sí? Jésù tí gbogbo onígbàgbọ́ gbà láṣáájú wọn ọ̀rọ̀ gbọ́n dá síkú, bó làwọn yòókù ó ṣe rọ́gbọ́n dá? Abraham bàbá àgbàgbọ́ kọ̀rọ̀ gbọ́n dá síkú, ọgbọ́n wo ni wọ́n fẹ́ ta sí? Reality lélẹ́yìí, bẹ́ẹ̀ bá sọ reality fún yàn, ojú rẹ̀ ọ̀wà akọ́rẹ́ lọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá sọ, bẹ́ẹ̀ bá parọ́, inú wọn ó dùn. Ilé mi o, ilé mi o, ilé mi o, ilẹ̀ mi o, ilẹ̀ mi o, ilẹ̀ mi o, wọ́n ti gorí ilẹ̀ mi o, wọ́n ti gorí ilẹ̀ mi, ẹ gbà mí o. Onílẹ̀ rẹ̀ tọ̀ǹtara rẹ̀ jẹ ẹsẹ̀ mẹ́fà, bóyá gbogbo bó ṣe gbogbo dúkìá tó níhùn, bóyá Ṣàngó ni wọ́n lọ sọ sí nínú ní àárín àwọn bí wọ́n ń sin àwọn òkú sí. Ọ̀yá bí wọ́n ń sìnkú àjòjì sí, wọ́n jòkú rẹ̀ sí. Káàrẹ́ o, káàrẹ́ o, káàmí o, káàmí o, káàmí o. Níjọ́ ọba kú, tó ọba kú báyìí tí ẹ látọ̀ síbítù, wọn ò ní jẹ́ wọn fi káà kankan tó dánú káà wọn gbé ọ. Wọn ó pè ẹ l'ambulance ń bí. Má gbókùú sínú limousine o, ẹ má jẹ́ kí omi òkú rìn sí. Wọn ò ní pé ẹ má jẹ́ omi onímọ́tò rìn sínú mọ́tò rẹ̀. Wọ́n pè ẹ má jẹ́ kí òórùn kìnìún ọba mọ́tò jẹ́ o. Ẹ sáà tiẹ̀ kọ́kọ́ bá wa fi abẹ́rẹ́ bùn ọ́n láṣìírí ná, ẹ bá wa ṣètò kó tó dago 4, torí wọ́n ti ń fímú díẹ̀ díẹ̀, kàkà kó síkì díẹ̀ kó tó ọ̀dà. Gbogbo ẹni tó bá ní fàǹfà lónìí, ọjọ́ lọ parí ẹ̀. Ìyàwó rẹ o, ìyàwó rẹ o, ìyàwó rẹ o. Ẹni ọba torí sígínní bí kú, ẹgbẹ̀rún òjìgọ̀bí ó gorí sàárè rẹ̀. Torí obìnrin tó fi fẹ́ para rẹ̀, 1001 wọ́n lọ lórí ẹ̀ tí wọ́n yàn ń ké. Yóò tún pé nǹkan ju nǹkan lọ. Olórí burúkú tí ń bẹ lọ́nà ọ̀run, òun ò tiẹ̀ lè tẹná bẹ́yìn ṣe tẹ́. Position mi o, position mi o, position mi o, with the glory of God, èmi ni general manager, èmi ni kinní kan, director bíi ni mí. Ó bi ọ́ léèrè wípé company kan bẹ ní Nàìjíríà tó ti jẹ́ director ọbẹ̀ rí, àbí nílùú èbó tó jẹ́ supervisor ńbẹ̀, ọmọ bí wọ́n léèrè pé Nàìjíríà níbo? Wọ́n á ní nìbàdàn. Ọmọ kọjá ń bẹ̀ fẹ́rí mọ̀ ni. Tó pé sóòsì dúró sí Ìbàdàn sá, sóòsì lọ́jọ́ kan súlẹ̀ ńbàdàn rí. Ìbàdàn tó ti bí gbogbo ọmọ sí, tó lo bí 60 ọdún ń bẹ̀. Ẹ wọ, ẹ yára, ẹ bá ń kó gbogbo nǹkan sínú ọkọ̀ jàre. Ẹ wọ schedule time tí mo ní, appointment tí mo ní, ẹ mẹ́jọ lọ mọ́ ń lọ. 1001 appointment ọmọ lọ lẹ́yìn sàárè rẹ tó ní lè ra mú. Ó ní schedule mọ́jọ́ wọn bá ti tẹ́ ọ lẹ̀ báyìí. Schedule ti tán, gbogbo schedule rẹ ó dinú bo, ó dinú sàárè. Ìtẹ̀yìn ti yíra padà. Ó ní ẹ bẹ̀rù òkun. Quran ní ẹ bẹ̀rù ọjọ́ kan òkun tẹ́yìn nìkan wà nínú ooru nínú òkun tí nínú yàrá tẹ̀yìn ti yíra padà. I'm this, I'm that, ebe mi ni a gbọ́dọ̀ débẹ̀ kílẹ̀ ọmọ rọ. Ẹlòmíà tún máa ṣáájú rẹ̀ ara lọ́tọ̀. Àbá ń débì kan, kílẹ̀ ọmọ rọ, kí wọ́n máa bá wa ya fọ́tò girigirigi. Ó dé, ó dé, ó dé, ó dé, ó dé, ó dé, ó dé o. Àwọn bàbá wa dé o. Ìjọ kan wọ́n bi àwọn èèyàn léèrè pé ǹjẹ́ ìrántí ẹni tí jẹ́ bá? Ẹlòmíà ọmọ fọ́họ́ rí inú wọn gbà tí ò rántí rẹ mọ́. Ẹ jẹ́ rò lẹ́ẹ̀mejì. Ilé ayé yìí ń ṣàwá lọ. Aláàfin Ládìgbò ló dà. Èyí tó sojú gbogbo yín tí ò jìnnà jù. Lámídì dà. Aláàfin Ọ̀yọ́. À ń kó pín akọ ẹmọ tí bọ́lọ́kọ̀ pààlà. Òun dà, ó ti kú, ó ti lọ. Ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ bọ̀ kìnní, ọkọ̀ ràmọ́tù. Ọ̀rẹ́ ajálẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run. Olówó ládùúgbò baba gádẹ́gẹ́. Ẹni gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn pètò pèrò kí wọ́n dọwọ́ rẹ̀ délẹ̀. Ẹ wo iye ọdún tó fi reign lórí àlééfà. Bó ṣe lágbára tó tọ́ lákàkì tó tọ́ lájòlá tó tó nílàyà tó, ó padà kú náà ní. Inú ọba tó lówó ní Nàìjíríà tí wọ́n bá ń sá ní olówó. Àmọ́ mú Ọ̀nìrìsà. Síjú adé ọba bàbá ẹ̀ ọba. Bówó yìí ṣe tó, owó yìí pọ̀ débi wípé ó tó ọba lọ́ba, ó sì jọ ọba lọ́ba. Bí Síjú Adé bá ń lọ, odidi mọ́tò kan ni wọ́n fi ru àga. Nínú convoy rẹ̀, odidi mọ́tò kan ni wọ́n máa kó àga tọ́ba ó jókòó sí. Mọ́tò ní ọ̀kọ̀ọ̀kọ́ dé party tí ń lọ tí wọ́n gbàga tibẹ̀ kó ń bẹ́ ẹgbàgélé kó ń bẹ́, bàbá ò lè jókòó sí. Wàhálà sáfìsì ó ti forí ru àga wọlé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Àga kábíyèsí. Síbẹ̀síbẹ̀, bí Síjú Adé bó ṣe lówó tó, tọ́lá káàkì tó, tọ́pọ̀ lọ́lá tó, òun dà, ó ti lọ. Adésọjí Adérẹ̀mí dà, ọpẹ́ kẹrin lórí àlééfà, ọpẹ́ púpọ̀ púpọ̀, ó dàgbàdàgbà bí ẹni àárọ̀, ó gbó bí ògbógbó diwin. Ọ̀ọ́nìrìsà Adésọjí Adérẹ̀mí double barrel lágbára ẹ̀, ó tún jẹ gómìnà ńjọ́ náà ní Western Region. Àwọn yẹn wọ́n lu ọlá láyé Chevrolet, mọ́tò onídìí gàngàrà báyìí. A wà lọ́mọ eke, à ń lọ iléèwé ńjọ́ náà. A ní Ọ̀ọ́ni nílọ́hún special fèrè, special hànù ní ẹ ṣe sí pàpàràpàràrà pàràràrà gbígbà wọn fọ fèrè fọ́. At the end of the day, nǹkan da gbogbo ẹ̀ lẹ̀. Ìtàn ló kù tí wọ́n máa ṣàpèjúwe.
Júwe wọn. Ẹni tí ẹ bá gbé sórí àlééfà lónìí, ẹ̀yà àṣàyè eré o. Àwọn kan ló ti ń lo dáúlà àbọ̀. Ẹ wo èèyàn tó jẹ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Bàbá kàlẹ́ ní èjì, ṣé o ti lé lógún bá àtàwọn ológun ni o. Ààrẹ ńtọ́jẹ tó lóṣù kan. Gómìnà kan jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, oṣù kan ló lò. Ọ̀rọ̀ sì wà ń díẹ̀. Abdulaziz Ṣekọ́lá Àlàó, bí a bá gbé gómìnà dé bá administrator ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tí wọ́n jẹ́ bàbá bàbá ìjọba ni wọ́n kọ́kọ́ lọ kí. Wọ́n wá lọ, wọ́n ń bọ̀ bí wọ́n ṣe ń lọ pé káwọn ó kí. Ní lọ́nà wọ́n pé kí máa yàn kọ́kọ́ dúró ná pé òun dálejò ló. Ààrẹ wa wòra rẹ̀ báyìí. Wọ́n á ní kó sọ fún pé èmi làìsí àìsèkọ́lá mo fẹ́, àlejò ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n ń bọ̀. Ó sì ń wú ààrẹ lọ́ọ̀kan. Ọpẹ́ fáá bí wákàtí 3, àwọn tó ní sùúrù. Ààrẹ bá sì ti mọ́pa rẹ̀ tí bá mi ẹsẹ̀ báyìí, inú ti dé. Ọwọ́ á mi ẹsẹ̀. Wọ́n ní ààrẹ, wọ́n ní ẹ yọjú. Wọ́n á yọjú sàmàlẹ́. Ẹ káàbọ̀ sí ìpínlẹ̀ wa nǹkan kan sábàṣàwàdà. Ààrẹ tún lọ dípò tí ó fi sin ààrẹ báwọn ẹgbẹ́ rẹ̀ bí gbogbo ẹgbẹ́ rẹ̀ ṣe máa yóò sin ààrẹ tí wọ́n jọ kọ́wọ́ rìn. Ọ̀sá kan wọ́n kàn juwọ́ sí àná. Ààrẹ wa ní eléyìí. Wọ́n sọ fáwọn tí wọ́n jọ wà ní ọkọ̀ ńjọ́ náà pé eléyìí ó dàbí ẹni pé Ọ̀yọ́ State tọ́wá yìí kò wá kò wú jókòó sí, kò ní gbàjọ owó oṣù kan náà lọ. Oṣù kan péré ló lò. Àwọn Abdulaziz Àìṣekọ́lá wọ́n lò gbà púpọ̀.